Want Yoruba nation, then we must get our people involved. And if we want to get our people involved, it is a big task. It is a big task, but it requires the collective collaboration of all of us. And before you know it, just little support here and there can make us do a massive thing. For example, we are building what is called Yoruba Rescue Fund. We've already paid for the domain. I've paid for the domain now. I've already cleared the part of the hosting. And that is why I said in 2 weeks' time, I am going to launch this. So the intention is this, as a Yoruba man, primarily, yeah? Once this platform is launched, you are going to go there. You are going to sign up with your contact details. Your email is enough, okay? Your email, your name, your age, and everything we need to know. Just basic information. You will sign up. Now, when you sign up, you have the option of also subscribing to be paying $1 or £1 as your own direct debit every month. So as a Yoruba man or a Yoruba woman, you will then encourage every one of your family members to also sign up. Okay? When they sign up and they choose to also pay a pound or a dollar, now on this platform, if we manage to generate 10,000 people who are ready, that means with 10,000 people, that's a month of $10,000, right? Now, if we should grow to the point of getting up to a million people, a dollar, remember, is the dollar and it is voluntary. Now, if you have a million people, that's going to be like an approximation of £1 million or £1 million. Now, £1 million in today's money in Nigeria, yeah, is over 750 million naira. So if you want to sell Yoruba nation genuinely, peacefully, as we have been propagating, advocating, yeah, to the people, and stop them from being manipulated by the regular faces, the politicians, right? You have to go in the humanitarian way and so many other ways we are going to go by it, oh, okay? But to make everybody show interest and belong, you need to make it seamless, easiest, as easiest as possible for them. And that's exactly what we are building. And our intention is to reinvest that money in the immediate day-to-day affair of our people. So, for example, we said it on this platform to set up what is called the Odua Market. Just consider this as a name that comes to mind that we will likely probably change to something more or whatever you want to call it. Now, Odua Market will be a market where we have a consortium sponsored and funded by us, all of us, Yorubas and Friends of Yorubas. I'm still coming to Friends of Yorubas, so you know I haven't mentioned you so far. I'm coming to that, right? So with our own funding, yeah, and we want to warm this Yoruba nation idea into the heart of our people, that easily they can start talking about it enough that they will be involved and ready to realize it for us. If you do this for 6 months, many of you will believe further and stronger in reality of this struggle than you are currently believing as we speak. So the plan then is this. We can also partner with Yoruba farmers. Yoruba farmers who mostly are losing half of their own farm produce due to poor transportation and storage. We can use our fund to develop a sort of a collection mechanism process, yeah, where the farmers are well paid. So when this finally collected the food and other farm produce ended up in our storage and our different located the markets, yeah, we process them and get them ready for the consumption of our people. Everyone in Yoruba land can come to that place, and when they come around, everything they buy in those markets, they will be paying half price of what it's worth in the general market in Nigeria. But in order not to make this a rivalry to our regular traders, businessmen in Yoruba land, we will then make it a sort of a bi-monthly market. This is just one idea among what we intend to do with this fund. I just gave you one now. Now, this is one that can go into affecting or making people understand how A system can work if that system is collecting or getting funding and it is also accountable. You get what I mean now? And at the same time, giving our people the idea of if they want something to work, they must also sacrifice. They shouldn't just sit back and say it and then expect people to make it happen. So this idea is what we call practical idea and easiest way to get the people on our side. And at the same time, use this opportunity to get rid of those who have been claiming to be speaking for us as Yorubas. When we talk, they will say Yoruba leaders. When you say, they say, "Are your leaders in support?" We don't have any real leaders. So we want to be the leaders of the future. So we want to feature, I'm sorry, we want to be part of the future that we want to feature in. And to be part of that is beyond just talking. So the concept here is this. We are going to start small. Okay? It is going to be from, like I'm proposing now, from $1. I am so confident. I mean, I don't know about you. I know that I can get with you on my side on this platform, we can get 10,000 people that will sign up within a day, 24 hours. But the concept there is to let you know that the more people who sign up, the more some of them who agree to contribute a penny, I mean, a pound here and there. So as the number grows, so will be the opportunities of what we can do and get involved in. Shebi we also said it on this platform. I just said something about water support. Some said we should start building water, supplying waters to the rural communities, power them with solar panel and all of that. All these ideas, all of you know that you need money to fund them. Abi? So this program will make all this humanitarian support for the Yoruba nation, Yoruba sovereign nation advocacy to gain further ground. Who are those doing this? Ẹgbẹ́ ọmọ Yorùbá lágbàáyé. Ẹgbẹ́ ọmọ Yorùbá lágbàáyé. Ẹgbẹ́, you know what I mean? You know what I mean? So we'll do this that way. Education ńkọ́? Ẹ̀hẹ́n. When we have access to enough members who are committed every month. So if you are paying $1, you know what that means? That means you are paying $12 a year. Something you can easily just pay with your card right now and say, "Ṣé na $12, Mayegun?" I know some of you are still going to call in tonight and say, "No, no, no, let's peg it at £5. Let's peg it at $5." Whatever we agree on, all I want you to know is that to get the concepts. And I'm happy that many of you are already getting the concept already. Do you understand? So you need to get involved and you need to give people something. From all the hundreds or thousands of dollars, thousands of your own currency from different countries you are living right now, that you are sending home to subsidize the poverty created by politicians in Nigeria. I bet you are not going to be so kind of worried to part with $1 or to part with $5 or £5 from that. I mean, I can bet my left eye that you are not going to find it difficult, except if you're actually somebody who doesn't want this to work. But trust me, a lot of people want this to work, and we are going to make it work. Do you understand? Education, we can pay for passing out the examination of our Yoruba students. Those who cannot afford their WAEC, those who cannot afford their NECO, those who cannot afford their JAMB, those who cannot afford their school fees, those who cannot afford this or that. We can open platforms to help them because we have a lot of money. They are not like going to be a lot, a lot, but we will use them so well that all of you will think we have so much money. The template to get that is what I'm discussing with you right now. We can go into health. There are many, many of you who are into medical, you are in medical fields all over the world. Eh? Senior medical personnel, all of you. Midwives all over the world. Some of you are retired now. Eh? You are members of different medical groups, medical professional groups all over the world.
There are things you can do. Many of you just don't know where, how. What can we do, Mayegun? If you say we contribute money, okay, we'll contribute. It's not just going to be money. Your expertise, your opinions, your effort in bringing ideas into helping medically too. Because we have money. Sure you get. There will be money. So you are going to come in. Now you are not going to have excuse anymore. All this Yoruba nation, I don't understand, jàre. We don't even understand how everything they are doing. Everybody is just talking, all these ones, everything, money, money, money. No, you are going to stop saying that. We are going to make you stop saying that. We are going to make you stop giving excuses. We are going to give you something, even if you want to criticize it. We'll give you something to talk about, something to criticize, something to help us build. Do you understand? We are going to make you talk about this. Whether you are against it, whether you are in support of it, eh? We will give you something that you will be able to say, if they have done it this way, they should do it the other way. So we are open. Professional, everything, in your areas. I am so confident. I am so happy. Ìdí nìyẹn tí mo ṣe ń láti break it down fún yín bẹ́ẹ̀ yẹn pé bí mo ṣe sọ tó yìí ń sìn, ẹ ti understand yìí pé nǹkan tá à ń build yìí o, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí n lọ build ẹ̀, tí mo bá ṣe é tán ẹ, ó máa ná yín lówó o. Nítorí Ọlọ́run kò gba nation o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, jọ̀ọ́, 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 nítorí Ọlọ́run. Ọmọ mi, ọmọ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nàìjíríà, Nàìjíríà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á máa lọ. Torí Ọlọ́run ò gba nation o. Ọ̀nà tá a dẹ̀ lè fi dín ìfẹ̀míṣòfò kù, tá a lè fi dín pákáleke kù, tá a lè fi dín rògbòdìyàn kù, tá a lè fi dín èdè àìyedè kù, tá a lè fi dín ìfàsẹ́yìn kù, tá a lè fi dín ìrè ìdá ìdá ìdílọ́wọ́ kù, òun ni pé kí a wá ọ̀nà tí a fi lè jẹ́ kí nǹkan tá à ń ṣe kó yé àwọn èèyàn tá torí ẹ̀ ń ṣe é. Ṣé ń gbọ́ Yorùbá mi? Lórí afọ́nrán yìí, àwọn òrọ́mọ níṣẹ́ fàyàtì. Ṣé ń gbọ́? Àwọn ni wọ́n wà lórí Mayegun's Diary Political. Dánwò lọ́nà bí ìyá ọ̀kẹ́rẹ́ o. Dánwò. Advantage kan tá a ní ni wípé wọ́n máa fojú di wá, ṣe get, ṣe lọ́ máa fojú di wá, wọn ò ní believe gbogbo nǹkan tá à ń sọ yìí. Advantage ta ní nìyẹn o. Ó wá di ìgbà tó bá wá di rẹ̀gbẹ̀rẹ̀gẹ̀dígẹ̀, ìgbà yẹn ni wọ́n á wá sọ pé wọ́n láìdíà bó ṣe yẹ ká ṣe o. Àwọn ò bá support, ṣùgbọ́n àwọn kan tiẹ̀ like ọmọ Máyégún yẹn, bó ṣe máa ń sọ̀rọ̀ làwọn kan like wọ́n ní choice o. Ìyẹn nìjẹ̀bú ń sọ pé wọ́n ní choice o. Ṣọ́n máa kọ́ fojú dẹ́ni, kọ́ máa fojú di wá, kàn bá fojú dẹ́ni tán, kò bá dì ńlá ẹ́ ránṣẹ́ máa wá di olú alámọ̀ràn, àwọn alámọ̀ràn sọnù, àwọn olùmọ̀ràn sọnù. Ẹ jẹ́ advice yín. Nǹkan tẹ́ ń ṣe good, yeah, but you see, this is not how to, you should try and ṣe kíní kan kíní kan. But gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n máa kọ́kọ́ fi ojú di wá ni. Wọ́n ń wò wá báyìí, wọ́n ń yín mú, wọ́n ń wò wá, wọ́n ń yín mú. Àwọn tó ń lérí tọ́ láwọn fẹ́ ṣọkọ wa. Wọ́n ń lérí wọn láwọn fẹ́ ṣọkọ wa. Ẹ sọ fún wọn pé kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí.
A ò ní lọ nílẹ̀ yìí láláì gbalẹ̀ gbalé ilẹ̀ ọmọ Yorùbá lọ́wọ́ Nàìjíríà níbi tí wọ́n pín sí. Wọ́n ń lérí, wọ́n láwọn fẹ́ gbà, wọ́n ń lérí, wọ́n láwọn fẹ́. Wọ́n á kọ́kọ́ fojú di wá ni. Màámi, wọ́n máa fojú di wá. Ìjọ tí wọ́n bá wá gbọ́ pé àwọn ọmọ àná, ọmọdé àná òun dàgbà rè o. Ọmọdé àná òun dàgbà rè o. Tó bá yá ẹ táwa ní ohun tágbàlagbà ní lọ́wọ́, táwa débi tí wọ́n ń pè ní ọwọ́ wa ti wá tẹ̀ kú dà. Wọ́n á wá dá lámọ̀ràn fún wa, wọ́n á máa ràn, wọ́n á máa fún wa lámọ̀ràn. Ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Àkúkú gbọ́ àmọ̀ràn wọn, ìyẹn ò míì gbà máa gbà. Àwọn tó fojú di wá lénìí, wọ́n máa padà wá tò sẹ́yìn wa lọ́la o. Bó ṣe lè tò sẹ́yìn wa lọ́la, ọ̀nà yẹn ni mo ní ká tọ̀ yìí o. Ladies and gentlemen. Okay, ẹ jẹ́ kí n béèrè question kan. So far so good tí ẹ ti ń gbọ́ tí Máyégún ti ń sọ̀rọ̀ látẹ̀ǹkan. Ṣé ẹ rò pé ìsọkúsọ ni mò ń sọ? Ẹ wò pé gbogbo nǹkan tí mò ń sọ yẹn jọ bí ìsọkúsọ àtọ̀? Because sometimes nígbà mìíràn lè máa sọ sọkúsọ kó má mọ̀ o. Èyí tó dẹ̀ burú jù ni pé kéèyàn wá máa sọ sọkúsọ kó tún wá ní confidence. Ìyẹn ló worse jù o. Àgbọ̀ ah, àwọn bọ̀bọ̀ yìí ṣàgbogbo nǹkan tó ń sọ ẹ̀ máa wò ó tún sọ with confidence, ìsọkúsọ kẹ̀ ló ń sọ. Ẹ tètè sọ fún mi o, ẹ̀yin tèmi o. Ṣé ń gbọ́n sìn? Àbí sọkúsọ ni mò ń sọ gbogbo nǹkan tí mò ń sọ látẹ̀ǹkan yìí? Ẹ̀hẹ́. Ìsọkúsọ kọ́. Ṣùgbọ́n nígbà míì, Yorùbá sọ pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ló ṣe máa ń rí. Yeah, you see, some of you see, you are sitting down there. Mayegun, you should just be presenting in Yoruba. We will apologize to our friends. Eh? They will understand. Mayegun, I like this your Yoruba version. Ah, ẹ bá má ṣe bẹ́ẹ̀. Gbogbo nìṣe ni Mayegun. Tí n bá lè sọ Haúsá, tí mo bá lè sọ Ìgbò ni. In fact, genius lẹ bá máa pè mí. Èmi dẹ́ ń wò pé kíá ni mo tẹ̀ wá lè dé level yẹn ni. Ọlọ́run bá ń gbọ́. Kí n dàbí irú Gbénga Adébóyè yẹn. Àwọn èèyàn tó máa jókòó báyìí, tó dẹ̀ máa study nǹkan, tó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó máa dàbí ìgbà tẹ́ pé ẹ́ ṣùgbọ́n a lè rí bákan náà. Ẹ bá manage yìí tí mo bá lò bẹ́ẹ̀, bí mo ṣe lè communicate pẹ̀lú àwọn èèyàn, àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àtàwọn èèyàn tó yẹ pé ọgbọ́n ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Injustice tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yóò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan, kò ń ṣe ilẹ̀ Ìgbò nìkan o. Àwọn tó ń jà fún ló yàtọ̀ ni o. Ṣé ń gbọ́n sìn? Ah, Máyégún, Yorùbá yẹn máa ṣe fún wa lẹ́ǹkọ̀ọ̀kan lọ́sẹ̀, ó wù mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí n bá ti jókòó sí di kámẹ́rà báyìí tí mo rántí àwọn èèyàn tó ń wò mí, ah, má wò pé ẹ má jẹ́ ká dá jẹ́, ẹ má jẹ́ á dá jẹ́. Ṣé ń gbọ́n sìn? Má jẹ́ á dá jẹ́ nígbà tí ẹ bó tiẹ̀ ju bẹ́ńbélé kò bẹ́ńbélé, ó jẹ́ wàá sọ pé kéèyàn kọ̀ọ̀kan káwọn náà tiẹ̀ jẹ́ ń bẹ̀. Bá ṣe máa máa ṣe nìyẹn o. Ṣé get mi ń sìn? Ẹ ti understand wípé tẹ bá ti sign up, tá bá ti bẹ̀rẹ̀ gbàm, ẹ máa campaign ẹ, ẹ máa dá sí gbòòrò, ẹ máa sọ di daily work yín. Ẹ̀yin gan máa sign àwọn èèyàn up pé wá lọ sign up, máa fún ẹ ní, máa fún ẹ 1,000 lóṣù. Lọ sign up síbẹ̀, kó fi káàdì ẹ sí, kò rí kó máa fún mi receipt tó bá ti yọ owó, tó bá ti yọ owó ń bẹ̀ lóṣù o, máa fún ẹ lówó. Gbogbo yín, ó yá, ó yá, ó yá, èèyàn mo ní èèyàn 100, ó yá, ẹ fún mi, ó yá, ẹ lọ sign up, máa fún yín lówó, kẹ máa fi síbẹ̀ lóṣooṣù. Ọmọ Yorùbá ní kẹ́yìn náà máa fowó síbẹ̀, 1,000 láti Nàìjíríà, $1, one k, ó ti yẹ yín sìn. So tẹ́yìn bá ti láì dí àyẹn, tẹ́tí ní preparation fún yẹn, iṣẹ́ wa ti wà 50% done. Kò sára tá a lè dá, kò sí nǹkan tá a lè ṣe, kò sí nǹkan tá a lè achieve. Some of them, ẹ ṣe mọ̀ pé wọ́n ní pé nǹkan tá a fẹ́ ṣe, bóyá ó fẹ́ kọ́ ogun, kò sógun níbẹ̀.
Lára nǹkan tá a fẹ́ ṣe lára ti rí i pé ká ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn tó ń dáàbò bo àwọn èèyàn wa níletò síletò, lábúlé sábúlé, nílùú sílùú. Nǹkan tá a kó dání yẹn, nǹkan tá a fẹ́ ṣe yìí, ó máa cover wọn tá à ní fariwo sí, tó ní gbariwo lọ títí. Bí nọ́mbà yẹn bá ṣe ń grow, bẹ́ẹ̀ ni nǹkan tá a máa tó ṣe máa máa grow. Àti ná bí almost ₦3 million lórí àwọn publicity kan àtàwọn report kan nínú April tó tán yìí. Tá a bá ní access tó wó tó ṣe kìṣì tó ṣe gbẹ̀mù ẹ́, gbogbo nǹkan tó fi ń ṣe surveillance, tá a fi ń ṣe gbá, tá a fi ń ṣe, tá a fi ń wo nǹkan tó ń lọ kákàkiri, gbogbo ẹ̀ la máa ṣe kí ni la máa tọwọ́ wa sí, tá a máa ṣe kí ni tá a máa lè ṣe ọ̀rọ̀ ààbò nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbogbo àwọn ààbò tó ṣe ju ojú ààbò inú ebi tó ń pa àwọn èèyàn wa làwọn olóṣèlú yẹn ń lò, tí wọ́n fi ń yí wọn síbí, tí wọ́n ń yí wọn sọ́hùn. Wọ́n ní pé kọ́lọ́ọ̀ má jẹ́ àjẹ oúnjẹ ọ̀tá wa, Ọlọ́run má jẹ́ àjẹ oúnjẹ ọ̀tá wa. Àfáà ní Ọlọ́run má jẹ́ àjẹ oúnjẹ ọ̀tá wa. Hasbu Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run má jẹ́ àjẹ oúnjẹ ọ̀tá wa sẹ́ Olúwa Allah, Ọlọ́run má jẹ́ àjẹ oúnjẹ ọ̀tá wa. Ṣùgbọ́n ọ̀rẹ́ wa ló kọ̀ yìí tí ò sóúnjẹ. Ọ̀rẹ́ wa ló kọ̀ tí ò sóúnjẹ yìí, ebi sì ń pa wá. A kẹ̀ ń réruku èéfín nílé ọ̀tá wa tẹ́ wí yìí. Ìgbà wo la ní jóúnjẹ ọ̀tá wa? Subhanallah. Don't collect rice, don't collect kerosene, don't collect wrapper, don't collect money, don't collect soap from them. Who they go come collect from when politicians continue to impoverish them, give them an alternative? Nǹkan tí a fẹ́ ṣe nìyẹn o. Intention wa wà noble. Gbogbo èèyàn la lè bá ṣiṣẹ́ pọ̀. Ìjọ wo ló ń sọ fún mi bí yìí pé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó ti lágbára gan o. Àwọn èèyàn ń gbẹ́bọ, àwọn èèyàn ń pe àyájọ́ lọ́gànjọ́ òru pé tipátipá báyìí òun láyé fi tipátipá la àfẹ́ká láyé fẹ́ ná àrànká lórun ràn. Gbogbo yín tẹ́ bá ti gbọ́ Yorùbá Nation báyìí, tá bá ti ní kẹ́ wá donate, kẹ́ fún wa lówó ni. Ọmọ, kí ló le tó yẹn? Because àwọn kan ti sọ di business. Nígbà tí mo gbọ́ yẹn, ẹ̀rù tún bà mí o, kì í má parọ́ fún yín o. Tọ́lá àwọn èèyàn tó ń fògùn bára wọn sọ̀rọ̀. Ah, mo ní no wonder tẹ́lómi bá ń bá mi sọ̀rọ̀ báyìí lórí pé wọ́n gbọ́ pé mo ní ṣéǹjì díẹ̀ lọ́wọ́ yìí, owó yín o, owó wa o. Ẹ̀rù tẹ́lómi bá ń bá mi sọ̀rọ̀, ẹ máa rò pé ó fògùn sẹ́nu ni. Máa gbà àlàyé mi máa láìkí irú confidence títí ẹ̀ yìí kẹ́ ẹ̀ ló kọ̀ pé owó bẹ́ẹ̀ yẹn fara. Ah, iṣẹ́ tí yìí lágbára gan ọ̀bọ. Èmi tẹ́ ń bá ta yìí náà, èmi náà ò fi bẹ́ẹ̀ ní ìyàtọ̀ sí irúnmọlẹ̀ náà. Tá a bá fẹ́ àwọn category kọ̀ọ̀kan sáwọn category kọ̀ọ̀kan ní àwọn level kọ̀ọ̀kan. Ah, bàbá, o máa try gan o. Mi lè sọ physically o, tó bá rí mi physically o, mi mọ̀ nǹkan tó lè ṣe o. Bọ́ pé torí pé orí mi mo wà live báyìí, o wá gbé odó síwájú, oró aṣọ pupa, ò ń ṣe gbogbo ìtọ́ni kò máa ṣe yẹn. Ah, ìyẹn máa le díẹ̀ o, because gbogbo nǹkan ló lè ṣe, anything ló lè ní pé kí n ṣe. Máyégún, ó yá, gbó bí ajá, mo lè ṣe bẹ́ẹ̀ fún ẹ, gbó gbó gbó. Máyégún, ó yá, dìde kó bọ́ṣọ rẹ, àṣẹ ni mo pa fún ọ, mo lè dìde kí n bọ́ fún ẹ. Ó ti yẹ ń sìn mí lárùn kan lára ṣáká báyìí lára mi dá. Bọ̀ṣọ́ tó bá ti ń dé level pé Máyégún, o ní láti fún wa ní 2 million kan ní báyìí báyìí báyìí, ó wà urgent. Sórí urgent yẹn, bó ṣe wà urgent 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 yẹn ló ṣe máa urgent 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 hang up lórí fóònù pẹ̀lú mi. I mean, tó bá ti urgent, a gbọ́dọ̀ delay yín. Owó tó urgent. Ọlọ́run ló mọ iye fọ́tò mi tó ti mú kákàkiri. Nígbà tó ń sọ fún mi lálẹ́ àná, mo ní àṣọ lè tó yẹn ni. Ah, Máyégún, ó wá sórí program every time, ó sọ pé ẹ welfare 1.7 million, ẹ kíní kan 3 million, ẹ kíní kan 13 million. Ah, mo ní àwọn èèyàn máa pè mí, wọ́n máa pè mí ìgbà tó fẹ́ pè mí pa ni. Ìjọba wa jàjà gbé pé ah, ẹni yìí ò dẹ̀ ṣe tí mo lè máa gbàgbọ́ ẹ̀ ṣá. Ok, ẹ ló mà.
Ah, Mayegun, wo, mo ti ń pè é, kí ló ṣẹlẹ̀? Ẹ mo mọ̀ kó busy, mo mọ̀ kó busy náà, bọ́ mo kàn ní sáré sọ fún ẹ ní. Ṣé o ti yé ń sìn sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Kí ni kò ẹ ó ti yẹ aṣáà ti sọ pé nǹkan tó bá lè ṣe, ó ti yẹ ń sìn ẹ 5 million ní. Ṣó yẹ 5 million ní ká tètè ṣe kó kúrò ń bẹ̀? Ẹ Ọlọ́run á máa pèsè fún yín kẹ́ ẹ. Ṣé kò ń ṣe mi lẹ sọ pé kí n wá 5 million wá ṣá? Ẹ kò ń ṣe bẹ́ẹ̀ pàṣẹ, Máyégún, bọ́n mo kàn wó pé o lè help wa, because mo rí pé ah, báwo yẹn fẹ́ help yín? Èmi níṣẹ́, mo níṣẹ́ tó ti ń fẹ́ mi ní millionaire ní UK ní. Báwo kí lẹ mean? Àpèbọ̀ la máa ń pe kíní yẹn níjẹ̀bù, àpèbọ̀. Ṣé tó bá ti lo first attack yẹn, tẹ́ni yẹn bá ti lọ ju question, fi question dá ẹ lóhùn, ẹ ah, iṣẹ́ yẹn fẹ́ já nìyẹn. Wàá lọ àpèbọ̀. Àpèbọ̀ yẹn ni pé ó dà kó ti wà too direct, then rephrase. No, no, Máyégún, kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn. Sórí nǹkan tí mo ń tara sọ ni pé sórí kíní yìí ẹ ó dẹ̀ wà important sọ̀rọ̀ Yorùbá gan. Sórí Yorùbá nation kíní ni ó dẹ̀ wà so so. Bàbá, kí ló wà important tó yìí tẹ́ wá láti ná 5 million, tó dẹ̀ pé 5 million yìí kò ní ẹ̀dẹ̀ ń sọ pé ó wà important, ó wà important? Kí lè ebe ẹni bá tẹ̀ sọ pé òun fẹ́ ṣe nǹkan ajẹ́ni tó sọ pé, "Ah, mo fẹ́ sáré ná 5 million kan o." Irú èmi ni mo lè máa sọ pé mo fẹ́ sáré ná 5 million, tí màá wá gbé wá panel níbí, tí màá sọ pé, "Ẹ̀yin tèmi o, a fẹ́ ná 5 million kan, ó urgent o." Mo kì í méjì ọtí yẹn kàn máa wò mí náà ni pé, "Máyégún, ṣó Máyégún, ṣó ẹ bàbá jí o ṣe gbádùn? Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní explain nsìn. Èwo ni 5 million urgent? Kí ló ń jẹ́ 5 million urgent?" But torí pé mo tiẹ̀ ní lọ́wọ́ yẹn, èmi lè sáré dé bí gìràgìràgìrà pé ìwọ tó ò ní tó wá díṣe ọ̀nà. Máyégún, wọn ń lo iṣẹ́ ni. Máyégún, wọn ń lo iṣẹ́ ni. Ṣó ti yẹ? Wọn ń lo iṣẹ́ ni. Má dá wọn lóhùn. Sógbà tèmi tó bá máa fi parí call yẹn, ọ̀rọ̀ kọ̀ dẹ̀ máa di pé ẹ ok, ẹ o, mo understand ẹ dáadáa, mo understand, because èmi ò ní bú ẹ̀mí níṣẹ́ ní ti máa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé àwọn kọ̀ọ̀kan fún ẹ. Àwọn questions kan wà tí máa béèrè lọ́wọ́ ẹ, tó tí bá ti béèrè wọn dé level kan, ìwọ fúnra gan máa wò ní pé ọ̀gbẹ́ni yìí jàre, waste of time lélẹ́yìí jàre, bọ̀bọ̀ yóò lè ó dàbí bọ̀bọ̀ yóò fẹ́ fowó lẹ jẹ́ lọ bẹ́ẹ̀ lómi. Wàá ti mọ̀ ṣògẹ́t, wàá ti mọ̀ pé ah, ó dàbí bọ̀bọ̀ yóò fẹ́ kó má ṣọlẹ́ ní tí ló ní kí n ṣe. Fọ́tò mi pọ̀ lórí Facebook, live video ló ń wò yìí fáwọn tó ń wò live. Live lélẹ́yìí, èmi mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo jókòó síbí, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Anything ló lè ṣe mẹ́ẹ̀kọ́ ní kí n ṣe ń sìn. Ó lè ní pé Máyégún yá bẹ̀rẹ̀ sí ní sùn, Máyégún máa sùn, má dẹ̀ ṣe báyìí. Àwọn yàgbá, "Máyégún, are you tired? Ah, Máyégún, are you okay? Ah, ó kàn ṣe bẹ́ẹ̀ nígbà tó oorun ti ń kùn mí ni. Máyégún, go and rest, we will continue tomorrow." Àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn máa sọ? But Máyégún, give me this. Bàbá, ó máa try gan o. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé àwọn èèyàn sọ yìí pé Máyégún General ni ẹni tí ó tó kojú wọn. Ogun mẹ́mi o, bọ́ ó lè bóbò mi kó ráwọn owó kan gbà bọ́wọ́ gan. Ṣé nígbà tó bá máa jáde yẹn, ẹ́ ah, ó likely ẹ́ kí nǹkan tí kankan fẹ́ fowó yẹn ṣe kó dẹ̀ má tẹ̀dẹ̀ bá mọ́. Ṣọmọrú level yẹn tó yẹ kó bá strong gan tó yẹ. So ìdí nìyẹn tá a ṣe máa ṣe nǹkan tá a máa ṣe, because after tá a bá ṣe ìyẹn tán, ṣó wá rí àwọn èèyàn wa tó subscribe, tó jẹ́ members yẹn, ìwọ tó jẹ́ member, tó sign up yẹn, tó ń san one one, I mean, tó ń san $1 àbí $5 yẹn, yeah, ìwọ yẹn o tún lè decide láti ṣe kí ni o, láti donate. Ṣé you understand? O lè decide láti sọ pé mo fẹ́ donate $100, mo fẹ́ donate 5,000, mo fẹ́ donate $50,000, because àwọn èèyàn kan wà tó ń bọ̀ o lórí nǹkan tó wà nílẹ̀ yìí o. Ìdí tèmi ṣe wà mọ́ tí mo ṣe ń lay emphasis lórí nọ́mbà wa àti $1 àbí £1 ní pé ṣe rí nọ́mbà wa nìkan, ó ti build the community ta fẹ́. Tí èèyàn 1 million bá wà lórí ibẹ̀ yẹn, ṣe ń gbọ́ Yorùbá? Èèyàn 1 million pẹ̀lú one one pound, that is £1 million. Ṣó wá rí i pé ah, mo dẹ̀ like nǹkan táwọn people yìí ń ṣe ṣá, yẹn fún $100,000. Mo láwọn èèyàn tó ti sọ yẹn fẹ́mi personally. Yẹn fún 50,000, yẹn fún 10,000. Àwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ rí nǹkan tí kíní yìí will be all about. So advantage wa ni pé nígbà tá a bá ń ṣe gbogbo àwọn à ń reach out nílé yẹn, sórí ìwọ tó wájú ọmọ Yorùbá tó wà lókè òkun, normal normal, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ, Ṣebí Nigeria embassy ló máa ní kó pè, àbí? Àwa máa change narrative yẹn, àwa máa build the structure kan sìn yín táwọn èèyàn máa volunteer. Gbogbo yín tẹ̀ ń wò mí, ilẹ̀ ṣì máa volunteer ní gbogbo ibi tẹ́ ń gbé all over the world. Ẹ sì máa volunteer láti jẹ́ representative, aṣojú Yorùbá níbi tẹ́ ń gbé, tá máa ṣe platform yẹn fún yín ní ìwé tó yẹ pé well structured, tẹ́ máa wà identified, acknowledged, tẹ́ máa ní contact, tẹ́ máa ní means of reaching the center for anything tẹ́ bá need. Ẹ̀yin lẹ máa jẹ́ bridge láàrin àwọn ọmọ Yorùbá àti anything tó bá ń gún wọn pẹ̀lú wọn ní gbogbo ibi tó bá ń gbé. Àwọn tí ò níṣẹ́ tọ́jọ́ ọmọ Yorùbá, ẹ̀yin lẹ máa register wọn. Tó bá ti wá bá yín, tó ti acknowledge pé ọmọ Yorùbá ni wá o, and we heard about this organization and all of that, so a fẹ́ sign up o, a fẹ́ lọ sọ̀rọ̀ passport ni o, ojú wa ti rí, ojú wa ti rí màá bó o. Ẹ̀yin lẹ máa jẹ́ bridge fún wọn bẹ́ẹ̀. Every little little help tẹ́ bá lè offer, ẹ̀yin lẹ máa bridge gap yẹn. Àwọn connection tá a fẹ́ build nìyẹn, connection táwọn èèyàn máa sọ pé, "Ah, mo rántí ìgbà tí mo fẹ́ process Nigeria passport àwọn ọmọ mi, I was so scared of going, but one single email ni mo send sí Yorùbá team yìí ní Germany, and guess what? Somebody just got back to me and said, and just talked me through it and everything, and they gave me a slot, and they said on the day of the appointment they will send a representative that will be at the embassy there to ensure that everything goes smoothly." So irú àwọn idea bẹ́ẹ̀ yẹn la fẹ́ promote o. Ìdí nìyẹn tó jẹ́ pé irú owó yìí can go as far as many places there I believe. Little little funding and encouragement here and there, because àwọn èèyàn máa ń volunteer iṣẹ́ o fún struggle, fún nation. Àwọn kan máa ṣe voluntarily tó ń gba kọ́bọ̀, àwọn kan máa volunteer as well, tẹ́ máa gbà wọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ yẹn torí ẹ fẹ́ kàn deliver nǹkan tẹ́ fẹ́ kọ́ ṣe ni. Ara nǹkan tí owó wa lè ṣe nìyẹn o. Àwọn nǹkan tí owó wa fẹ́ ṣe, tí a fẹ́ fi ta fẹ́ fi push fún Yorùbá advocacy yìí, ara ẹ̀ rèé o, pé gbogbo àwọn tí a wá mọ̀ gẹ́gẹ́ bí gbajúgbajà aṣojú ọmọ Yorùbá, àwọn tó ready láti wá síta kí wọ́n wá sọ̀rọ̀, àwọn tí ọ̀rọ̀ dá lẹ́nu wọn, tó dáńtọ́ lẹ́nu lórí ọ̀rọ̀ Yorùbá, àwọn professors ni wọ́n ní o, àwọn olù nílẹ̀ Yorùbá, àwa wá wọn jáde oyè yín sìn, àwa bẹ̀rẹ̀ sí ní organize tour fún wọn, àwọn tí wọ́n máa sọ story ilẹ̀ Yorùbá dé sí etí ọmọ Yorùbá bí ìgbà tó gbọ́ rí. Owó wa yìí á promote advocacy débi pé à á lè kó wọn lọ ìlú òyìnbó, lọ sí everywhere ní gbogbo àgbáyé láti further promote the self determination for Yorùbá sovereign nation. Ṣé nígbà tí a bá ti bẹ̀rẹ̀ sí ní build ẹ̀ létò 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 bẹ́ẹ̀ yẹn, àwọn tó yẹ kó darapọ̀ mọ́ wa, wọ́n á wá darapọ̀ mọ́ wa. Tó bá ti wá darapọ̀ mọ́ wa, nǹkan tí a wá ń ṣe ẹ́ kò ní ṣeé ṣe bójúbójú mọ́, kò ní ṣe é dọwọ́ bò mọ́. Wọn ò tiẹ̀ ní sọ fẹ́lòmíì mọ́ kó tó sọ pé, "À, nǹkan táwọn ibi ìdẹ́ ń ṣe dẹ̀ lágbára báyìí o, à, eléyìí dẹ̀ pọ̀ o." Àwọn yìí ló máa sọ fún wọn pé ṣé mo yé wọn ni à ń sọ àwọn èèyàn tó ń lọ bíi 2 million. Ah, 2 million kẹ̀, báwo ló ṣe get 2 million? Ah, ṣó tán? Gbogbo ọ̀tá àṣọ ti bẹ̀rẹ̀ láti bí odindi ọdún kan sìn yìí o. Èèyàn bíi 2 million ló wà ń bẹ̀. Aṣọ àwọn 2 million yẹn ẹ ni wọ́n ń gba weekly newsletter nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo ti ráwọn ọmọ Yorùbá tí wọ́n ti wá bá mi o, tí wọ́n sọ wípé lórí ọ̀rọ̀ pé kí ni a ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá, kí ló wà fún gan, kí ni èrè ẹ̀, kí láǹfààní ẹ̀, kí ló dé tẹ̀ ṣe dúró sí Nàìjíríà, kí ló dé tí gbogbo ọ̀ṣẹ́ darapọ̀ ká bá wọn ṣe kí Nàìjíríà lè di ńlá. Gbogbo oríṣiríṣi àwọn messages yìí ẹ́, òun làwa fẹ́ counter báyìí, ta fẹ́ explain fáwọn èèyàn. Tó bá jẹ́ Nàìjíríà ló fẹ́, ẹ̀tọ́ ẹni, of course, ọmọ Yorùbá ní àbí, ẹ̀tọ́ ẹni, kò mú jà wá, because tá a bá sọ̀rọ̀ referendum tá à ń sọ yìí náà, gbogbo àtẹni tó fẹ́, àtẹni tó fẹ́ ló máa padà tẹ̀ka. So síbẹ̀síbẹ̀, báwo la ṣe fẹ́ win àwọn tá a fẹ́ kó fẹ́, kó dẹ̀ understand nǹkan tó fẹ́? Ìdí rèé tá a fi gbé plan yìí sílẹ̀ o, fẹ́ni tí ò yé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. So ó túmọ̀ sí wípé ẹni tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo orí ọ̀rọ̀ Yorùbá ni wọ́n torí ẹ̀ ṣe ń ṣe nǹkan tí wọ́n ń ṣe ẹ́, wọn ò ní tako nǹkan tá a fẹ́ ṣe yìí o. Ọ̀nà àbáyọ ta ti ń wá, òun ló délẹ̀ yìí o.
Ó wá kù sí wa lọ́wọ́ báyìí o, tí a bá fẹ́ kó rí bẹ́ẹ̀ àbí tá a bá fẹ́ kó rí bẹ́ẹ̀. Mo apologize lẹ́ẹ̀kan sí wípé ní tòótọ́ àti ní òdodo, ìwòyí ọ̀la ló yẹ ká launch nǹkan tí mò ń sọ yìí, ṣùgbọ́n ó bà kò bàjẹ́ ní o, ó tún fi ṣe kí ni, ó lọ tún ra mú wá, ó ti dọ̀tún o. Ọ̀tún tó dì yìí, òun ni mo gbé dé yìí o. Tó bá máa fi dọ̀sẹ̀ 2 sénìí, máa bẹ̀rẹ̀ sí ní fi hàn yín bí ẹ ṣe ń láti ṣe báyìí, because nítòótọ́ àwọn èèyàn wa ti kàn sí mi, ìyẹn àwọn èèyàn wa tó lè ṣerú nǹkan tí mò ń sọ yìí, tó lè bá wa build kìíní yìí, ṣùgbọ́n ó ti dé ojú pé tìbí lágbájá wà láyé ní Aké, tàmẹ̀dú wà lóko. Báwo la ṣe fẹ́ ṣe iṣẹ́ papọ̀ tí nǹkan ta fẹ́ deliver yìí ta máa tètè gbé dé báyìí, tó ló dẹ̀ tí wá ń wọ́ ńlẹ̀ báyìí o? Ìdí nìyẹn tí mo fi tẹ̀lé àmọ̀ràn ìkan nínú àwọn èèyàn mi lórí afọ́nrán yìí, àwọn èèyàn mi tí wọ́n sọ wípé, "Máyégún, ìwọ la fún níṣẹ́ yìí, bó tẹ̀ ṣe di wájú pé o fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn míì níta báyìí, despite pé o fẹ́ ṣe, ó ti ń wọ́n ńlẹ̀, lọ ṣe iṣẹ́ yìí pẹ̀lú àwọn èèyàn títí ẹ." Nǹkan tí mo máa ṣe nìyẹn báyìí o. So lénìí, nígbà tí mo pàṣẹ ìpàdé pẹ̀lú àwọn tèmi, àwọn tí wọ́n ń bá èmi náà manage Diaspora Radio International online radio, tí majority wa gan ta máa ń lọ síbẹ̀ yìí, mo ti pè wọ́n jókòó lénìí, a ti sọ̀rọ̀, a ti jíròrò, a ti sọ bó ṣe máa lọ. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé ọ̀sẹ̀ 2 pẹ́ jù. Gbogbo nǹkan tá à ń sọ yìí, èrè abẹ́ àmì àyà wa máa bẹ́ sílẹ̀ o, tó máa bẹ́ sáré o. Tẹ́ bá wá ní ìbéèrè àbí àfikún, ojú afọ́nrán ti ṣí sílẹ̀ báyìí o. Lẹ́ẹ̀kan sí, to my friends who don't really understand Yoruba very well, please read the comments, okay? When I start taking calls now, except for some of you who are not Yoruba, I mean Yoruba language non-speakers that will speak in English, which I'm going to take my calls randomly. If my callers are Yorubas, they are allowed to speak Yoruba 100% on the call. You should just read the comment. That is why I am not prepared for a lot of us to join tonight, because some of you, you are more comfortable when the presentation is like this. But just like I said from the beginning, I have my targeted audience for this broadcast, and to get the message home and to allow those who are going to also work on this video to cut all this important information into smaller parts that they are going to also share out there. It is better I present them and present it in Yoruba. So when my callers calls in, they are going to speak Yoruba. You can speak English, and you can also call in to add your own voice based on your own understanding of this topic tonight. I have done my part. I will let you do yours starting from now. Hello there.
Hello.
Hello.
Hello, my
Kábíyèsí o, hello there. Your name?
Ẹ máa ẹ kú ètò.
Àwa nìyẹn o, ẹ kú àdásí báyìí o, a ti bẹ̀rẹ̀ o.
In fact, mi dùn pé mo pè ẹni ní àkọ́kọ́ tí máa pè. Ó dẹ̀ wọlé gẹ́rẹ́gẹ́, inú mi dùn lọ́pọ̀lọpọ̀.
Ó ní nǹkan tó yẹ kí
Ọ̀dọ́ mo ti máa ń wo, mo ti ń bá program yín lọ.
Hello sir, ẹ fún mi ìṣẹ́jú kan, ṣe sọ pé ìgbà àkọ́kọ́ tẹ máa pè léléyìí?
First time tí máa pè é.
So a ti ní first time caller lálẹ́ yìí tó jẹ́ first time tó máa pè sórí ètò náà rèé. Kí lorúkọ yín, sir?
Ẹ ń júrú. Ẹ Túndé ló ń pè láti South Africa.
Túndé, another Túndé láti South Africa. Ẹ go on, sir.
Yeah, Túndé láti East London, South Africa.
Fantastic, sir.
Yes.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ètò tẹ́ ẹ gbé kalẹ̀ yìí. Ọlọ́run tó dẹ̀ ti tì yín lẹ́yìn, tẹ́ ẹ ti fi ń ṣe tó ti ń lójú túbọ̀, ó máa bá yín ṣe tó yẹ pé everything á yanjú bó ṣe yẹ kó yanjú.
Àmín o.
Yes. Torí pé ṣe analyse the program yẹn, I would have loved to speak in English, but torí
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe feel comfortable nìyẹn, ẹ lè mix it up náà, ẹ go for it. Anything tẹ́ bá feel cool pẹ̀lú sir.
Torí èmi ò tiẹ̀ fẹ́ ọ̀rọ̀ kan tó ń jẹ́ Gẹ̀ẹ́sì, tó jẹ́ Gẹ̀ẹ́sì mi fẹ́ máa sọ mọ́. Because hatred ńlá ni mo ní fún ọ̀rọ̀ àwọn òyìnbó yẹn ṣe, torí tí wọ́n fẹ́ pé wọ́n fẹ́ ta, wọ́n ti tà wá, wọ́n fẹ́ extinct wa pé ká má gbọ́ nípa wa mọ́. So torí yẹn, gbogbo ìgbà tí Yorùbá Nation ti dé yìí, mi ò fẹ́ máa sọ òyìnbó mọ́. So nǹkan kan tí mo fẹ́ sọ sí ni pé one, pé nǹkan tẹ́ tí a ti ń ṣe lọ yìí, tẹ́tí ní pé tó bá jẹ́ bíyá bíi £1, èmi kàn ń wò pé bóyá ṣe a lè gbé owó yẹn sókè, bóyá wá yẹn ti kéré jù ní olójú tèmi o.
Yes, sir. Ẹ ìyẹn ni mo sọ pé tá bá get context nǹkan tí mò ń sọ, ó ti yẹ yín sìn. At the same time náà, a gbọ́dọ̀ gbé jùjù because ṣẹ̀rí owó ta fẹ́ rí yẹn, a lè rí nílọ́po lọ́po. Tí target wa ni pé tá bá get àwọn ìmọ̀ye àwọn èèyàn wa sórí ibẹ̀, ṣe get? So yẹn ni pé kò láti jẹ́ nǹkan tó gbọ́dọ̀ pọ̀ jù. So ó lè jẹ́ 5, ó lè jẹ́ 3, ó lè jẹ́ anything tí gbogbo wa bá padà wá sọ pé okay, ẹ jẹ́ eléyà wà bákan, anything moderate ní sir. Go on, sir.
Okay. Bẹ́ẹ̀ni, èmi tí wọ́n wò pé àwọn ṣe wọn pé nísìnyí tó bá yẹ kó irú ilé wa ń tẹ̀sán yẹn, ó máa jẹ́ bí direct or direct debit order ní every month máa yọ. Tí wọ́n bá ní more than that, èmi sì kó yẹ kí kẹ́ ẹ sọ so that àwọn tó bá ní more than ẹlòmíì wà nísìnyí, torí pé tí kìíní bí vision tẹ́ ti gbé sílẹ̀ yìí sìn láti ran àwọn tó wà nílé lọ́wọ́, jẹ́ àwọn kan kàn fẹ́ nǹkan tó máa tó wà workable. Tó máa ti rí pé nǹkan wà workable, wọ́n ready láti sa gbogbo ipá tó ń bá ní láti rí pé ó ṣe. Wọ́n kàn fẹ́ kí àwọn ìjólóòótọ́ àwọn èèyàn tó máa máa ṣe, àwọn èèyàn wà nílẹ̀ tó fẹ́ ṣe. So bóyá tẹ bá wa tún sọ pé àwọn tó bá fẹ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sáré dáhùn. Yeah, ẹ jẹ́ sáré dáhùn because of mo rí pé time wa yẹn ń lag yẹn, kíní connection yẹn. Ṣe rí, mo ti dáhùn question tẹ ra béèrè àti suggestion yìí sir. Mo ní ìyẹn ní part pé after tó bá ṣe direct debit yẹn tán, o lè wá decide pé o fẹ́ dá $100, o fẹ́ dá 500, o fẹ́ dá 10,000. Ṣe mọ̀ pé ìgbà yẹn o lè wá bọ́ síbẹ̀, ibẹ̀ yẹn náà wà ń bẹ̀, donate ìyẹn wà ń bẹ̀. Ṣe get ń sìn sir? Yóò bọ̀, ẹ go on.
Better. Bẹ́ẹ̀. Mi ò fẹ́ gba torí inú mi tiẹ̀ dùn pé mo pè wọlé dẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe analysis yẹn, ó yọ ó wú mi lórí púpọ̀, mo ṣe ní pé kí n pè. Then ẹjọ́ ẹ bá tún fi sọ́kàn ọ̀rọ̀ security, ó jẹ́ gúnmọ́, torí tá a bá ní ká lọ máa ra product àwọn tó àwọn ọlọ́gbìn wa, ó yẹ ká ní kíní tẹ́ ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ lè bá wa tún bá àwọn oríkorí máa sọ nípa security náà.
A gbọ́dọ̀ fún Bẹ́ẹ̀ni, ṣe mọ̀ pé security ibi tápá tí ààbò yẹn ẹ kò ń ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn ni mo ṣe kí n fẹ́ lọ sínú ẹ̀ lọ tí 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 mo kàn máa fáwọn èèyàn láì díà pé ṣe mọ̀ pé tá a bá nírú nǹkan báyìí, a lè ṣe báyìí, bọ́ a gbọ́dọ̀ sọ́tán.
Ó ti dá,
Lọ́yẹ́ sọ pé ẹ mọ̀ pé ògiri létí ọ̀gbọ̀ ẹ̀yẹ ọ̀gbọ̀ dẹ̀rùn ó dàrọ̀ bàbá o. So mo ní another caller. Hello there.
Ah, hello, Bàbá Máyégún.
Kábíyèsí o.
Ah, inú mi dùn pé mo get yín lálẹ́ yìí. Ẹ máa I'm the first caller tí láti jọ́ mo ti. Bẹ́ẹ̀ ni, mi ò tí get yín láti jọ́ tí mo ti ń pè sórí aago yín.
Ẹ hold on ìṣẹ́jú kan. Go for it. Kí lorúkọ yín báyìí o? Ẹ bá mi turn off broadcast yẹn o, because mo ń gbọ́ra mi.
Okay. Ẹ hold on.
Kí lorúkọ yín o, bàbá?
Mr. Maye, inú mi dùn lálẹ́ yìí pé mo pè sórí aago yìí, mo dẹ̀ wọlé.
Inú tèmi gan dùn.
Láti nínú ìfún pè. Orúkọ tèmi ni Mr. Akínọlá.
So, alàgbà Akin.
Ìbẹ̀sà.
God bless you.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lálẹ́ yìí? In fact, each time tí bá ti ń tẹ̀lé ọ̀rọ̀, tí bá ń gbọ́rọ̀ yín báyìí, ó máa ń wú mi lórí. Ibi tí ẹ ti mú ọgbọ́n yìí jáde kò ní sáké yín lágbára Ọlọ́run.
Àṣẹ o, bàbá.
Àtàwọn tó sọ̀gbà tán gbé ètò yìí dìde, tó jẹ́ pé tẹ́ fi jọ ń gbé ètò yìí jáde, tó fi ń tu Yorùbá lára báyìí, lágbára Ọlọ́run, òkè òkè báyìí lọ́wọ́ ń lọ, òkè òkè lẹ́ẹ̀ máa lọ.
Àṣẹ.
Kí má gba àkókò pẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣe rí lórí ètò yìí, lórí ìlú tá a wà ní London yìí, àwọn èèyàn mọ ìdí tá sọ pé wọ́n fi ń fáwọn èèyàn lówó. Ṣe rí, òun ni mo ṣe sọ pé irú ọgbọ́n tẹ́ gbé kalẹ̀ yìí, ó lágbára gan-an.
Fẹ́ni tó bá yé
Ṣe rí bí àwọn èèyàn ṣe ń generate owó nílùú yìí, kò yí àwọn èèyàn. Ìlú yìí, wọn à lè fi bá yín, wọn à lè fi just only 1p, wọn à lè fi bá yín ṣeré, wọn á gbà lọ́wọ́ yín.
Wọ́n á gbà ó.
Bẹ̀ 1p yẹn, wọ́n rí i pé tí wọ́n bá kó jọ láàrin oṣù, wọ́n mọye pound tó jẹ́. Ó ti yé yín sí. Mi ì dẹ̀ rí nǹkan tó fẹ́ ṣe lénìí sìn tó agbára wọn ò ká, kò tí sí.
Kò sí.
Ṣe rí, tí àwa Yorùbá tá a bá lè lọ dúró, torí a ti dúró tán báyìí bá ṣe wà yìí, a dẹ̀ rí pé a ti kúrò nu ìlú location, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé nílùú àwọn pásítọ̀ Ruga, a ti kúrò nu ìlú àwọn pásítọ̀ Ruga, pásítọ̀ Sábàdù, a ti kúrò níbẹ̀, àwa ti dá dúró. Ṣe rí lórí owó yẹn, maybe ò ní fẹ́ kí owó yẹn pọ̀ jù. £1 tẹ́ sọ yẹn, $1 tẹ́ sọ yẹn, lóòótọ́ àwọn èèyàn wọ́n máa ń fẹnu gbé nǹkan, but nǹkan tí ò ní pa àwọn èèyàn lára, tó jẹ́ pé tó bá tẹ̀ máa ju síbẹ̀, ó dàbí coins, ó dàbí kóló téèyàn ń ju owó sí. Ẹ mọ̀ pé ẹ ti náwó tán, ẹ wá wò pé coins lélẹ̀, ẹ fẹ́ kó dànù, ẹ kàn lọ jù síbẹ̀. Níjọ́ tẹ́ bá lọ bẹ̀, ẹ ní mọ̀gbà tó wó ti pé £1,000 lórí inú bí kóló tẹ̀ ń jù sí.
Ẹ ní mọ̀.
And bí èèyàn bá ṣe ń pọ̀ sí, lówó ìṣe ń pọ̀ sí. Nígbà tára máa wò ó láàrin ọdún, á yà àwọn èèyàn lẹ́nu pé báwo la ṣe generate almost be one point something million pounds.
Kọ́lọ̀ bá mi.
Kìnnì kan ṣẹlẹ̀ nílùú in last year ní Manchester bẹ́ẹ̀, àwọn èèyàn wọn fi ṣàríkọ́gbọ́n, ó ti yé yín sí.
Gbádùn yín.
Wọ́n dá kinní kan lẹ̀ ní last year ní Manchester. But for them, mo kàn ń kọjá lọ ni mo wá rí pépà yẹn, mo wá wò ó, mo wá rí àwọn nǹkan tó kọ síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé nílùú yìí wọ́n máa ń ṣe kinní kan tó jẹ́ pé àwọn tí ò tẹ́bí ń pa, wọ́n wò pé àwọn kan ló dẹ̀ ń dáwó yẹn, wọ́n ń dá owó yẹn just only 50p. Ó ti yé yín sí. Tẹ́ bá rí i pé kíní yẹn sí, ó ti dé London, tẹ́ bá ẹ rí i pé bọ́ọ̀sì báyìí black, wọ́n máa gbé dúró, àwọn èèyàn máa tò, wọ́n máa bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn lóúnjẹ lọ. Ó ti yé yín sí. Ń bo lówó yẹn ti ń wá? Kì í ṣọwọ́ ẹnìkan. Àwọn kan ní, àwọn ará ìlú dẹ̀ ní táwọn pé ó kútúkù díẹ̀ káàtó pé ọwọ́ ò tóra wọn. Ó ti yé yín sí. Àwọn ẹni tí mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́, wọ́n máa jẹun, torí wọ́n ti mọ bí tán máa lọ tó jẹ́ pé oúnjẹ máa fi dé. So lórí eléyìí, and ẹ má jẹ́ kí owó yẹn, ẹ má jẹ́ kó pọ̀. Lóòótọ́, tí ẹlòmíín tí ẹ bá wá dáwó owó yẹn tán, ó tẹ debit ara yín tán, tí wọ́n wá di pé ẹ fẹ́ fowó sí voluntarily, ẹ ó ti mọ̀ pé yes, òun tún ṣe eléyìí pé fún ara òun láti sọ pé kìíní. And lórí àwọn tó jẹ́ pé lórí education nílùú yìí, ṣe rí lórí mail tẹ́ ẹ sọ yẹn, lórí téèyàn bá ti fúnra ẹ̀ ní good information tó ti register ẹ̀ síbẹ̀, o ò lè wá láti parọ́ pé ẹ family mi ti kú ni, ẹ bàbá mi ti kú, torí information yẹn ti wà ńbẹ̀. Tó bá parọ́ ẹsẹ̀kẹsẹ̀, ó easy láti mọ̀, láti sọ pé kíní, because àwọn èèyàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ni. Tó bá wà wò pé ah, torí pé bóyá olówó àbí oníkìní kan, wọ́n á ti mọ background yẹn. Àǹkíní tó bá di pé Yorùbá Nation, tá a bá bẹ̀rẹ̀ passport lásán, ó máa jẹ́ káwọn èèyàn kọ́mọ ibi tó ń lọ. Kò ṣe pé wàá ṣe máa yà kiri, kò ṣe pé wàá ṣe máa sọ pé mi báyìí mo lọ. Nigerian embassy tó wà nínú UK, ẹ ti lè fill form lé ní oṣù 6, ẹ ti rí passport yẹn gbà.
Ẹ kàn imagine pé àwọn kan tó wà intermediary tó kàn jẹ́ pé ó look so easy o, ó look simple o, but ó it can go a long way.
Ó ti yé yín sí. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. It can go a long way. Jẹ́rí kíkíní tó bá máa tó èyí ẹ̀, àwọn èèyàn gan á ti wò pé ṣé bàbá Máyégún yìí, ṣé ó ṣe pé ta ló fún lọ́gbọ̀n yìí?
Ṣáwọn bíbí yóò ti dàrú tí wọ́n lẹ̀
Because ẹ rí ìmọ̀tẹ́ sọ yìí, àwọn politician wọn máa bá yẹ.
Ẹ kọ́ lọ báyẹn, wọ́n máa fi ran àwọn èèyàn wa lọ́wọ́ ni, kò dá wa dúró.
Wọ́n máa fẹ́ bá yẹ because ọ̀rọ̀ ńlá lẹ sọ fún, ọ̀rọ̀ ńlá lẹ ṣí wọn létí lálẹ́ táwọn ò mọ̀. Wọ́n máa fẹ́ báyìí àwọn tó lówó báyìí, wọ́n máa fẹ́ lọ báyìí, wọ́n máa fẹ́ tẹ́lẹ̀ gbé level yẹn wọnú Nàìjíríà láti lè sọ pé kíní òun lẹ́sẹ̀ rí wọn táwọn fún wọn lówó tán ṣe pé bẹ́ẹ̀ eléyìí ó tún yàtọ̀.
Ó yàtọ̀.
Ó tún yàtọ̀, bẹ́ẹ̀ ni, ó yàtọ̀ pátápátá pátápátá tó jẹ́ pé àwọn àlè lè bá.
Ẹ mọ̀ kọ́ tẹ́lẹ̀ fi dá sà ni pé agbọ́n máa gbẹ lélẹ́yìí sà, tí gbogbo wa bá dá ọwọ́ wa jọ lọ́dọọdún bẹ́ẹ̀ yẹn, ṣé mo lè ta ní
Bẹ́ẹ̀ sà. Irú nǹkan tẹ́ dálẹ̀ yìí, Ẹ sà, ìkàtà ìdálẹ̀ òun náà pè ní ibú omi.
Agbọ́n má gbẹ ni.
Ibú àánú lẹ gbé wáyé, ibú àánú lẹ gbé wáyé tó jẹ́ pé láyé tí Yorùbá bá ń jẹ́ Yorùbá, bàbá, orúkọ yìí ò lè parẹ́ láyé lórí kìíní because Ṣẹ̀rí, ọmọ máa ná owó ń bẹ̀, owó dẹ̀ ní tán.
Àṣẹ, bàbá. Kò dẹ̀ ní tán.
Ọmọ máa mówó jáde, owó dẹ̀ ní tán. Ó máa yà àwọn èèyàn lẹ́nu ni. Nígbà tó bá wá di pé gbogbo Yorùbá ti wá dé pé àtọmọdé, ọmọ tá a bí lóòjọ́, tó yẹ pé tó ti rí pé ah, ó ti mọ̀ pé ẹ ti mọ̀ pé tẹ́ bá ti bímọ báyìí, ó ti di dandan pé ìyà ò lè jẹ́.
Tí wọ́n á gbé fún ẹ ńlẹ̀ Yorùbá o, àwọn ti diaspora yìí ni ó ni o,
Bó bá wù bàbá ẹ̀. Bẹ́ẹ̀ sà, bó bá wù bó bá wù bàbá ẹ̀ kó sá, bó bá wù bàbá ẹ̀ kó bẹ́ẹ̀ sà, bó bá wù bàbá ẹ̀ kó sá lọ, tó bá wù ìyá ẹ̀ kó fi sílẹ̀, ọmọ máa jẹ́ èèyàn, ó dẹ̀ máa jẹ́ ọmọ ọkọ.
Ó máa
Bẹ́ẹ̀ sà, ṣé nílùú London ṣé ẹ̀rọ máa lè rí ni?
Kò sọ́mọ àlè.
Báwo náà ṣe ń ṣe? Kò sọ́ máa lè. Yes sir, wọ́n irú nǹkan tẹ́ ẹ ṣe yìí, ṣé rí, in fact, kọ́lọ́mù má jẹ́ pé àwọn parliament kan máa ti pè yín sí pé why you pé ta ló fún yín strategy, because mi mọ bí tí mo jókòó láti gbà tẹ́ ti ń sọ̀rọ̀, mo wo ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ ńlá ni bàbá yìí sọ yìí. Ọlọ́run bàbá mi.
Ó wá dọwọ́ ẹ̀yin èèyàn o, ó wá dọwọ́ yín o, ká má fi sọ̀rọ̀ nìkan o.
So Ẹ̀bẹ̀ tí máa bẹ àwọn èèyàn.
Tó bá sọ pé ó dọwọ́ yín, ẹnu dọwọ́ Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ti wá dọwọ́ gbogbo ẹni tó gbọ́ mi báyìí o.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà. So mo bẹ, ẹ̀bẹ̀ ni mo bẹ àwọn èèyàn, ẹ má jẹ́ ká gbowó ńlá, ẹ má jẹ́ ká gbélé lórí. Ẹ jẹ́ kí àtẹni tó lówó, àtẹni tí ò lówó, òun ló lè ṣe kàtà ẹ sọ yìí tí ò ní pa anybody lára, tí ò lè pa anybody lára. Ó tí ẹ lè mọ̀, ó lè mọ̀ pé ó ṣe.
No.
Ó ti yé yín sí. Bẹ́ẹ̀ ni síbẹ̀síbẹ̀ àwọn tọ́lọ́run ti kẹ́, tọ́lọ́run ti kẹ́, tó jẹ́ pé ó ti tó agbami láti wẹ̀.
Wọ́n máa gbówó lẹ̀ náà,
Síbẹ̀síbẹ̀ náà tó máa contribute ló tún máa wọlé sí i. Ó ti yé yín sí. Ẹ jọ̀ọ́, ẹ lágbára Ọlọ́run, ibi tí ẹ ti mọ ọgbọ́n àti ìmọ̀ ẹ jáde kò ní parí máa yín lára lágbára Ọlọ́run. Àná àwọn tó dẹ̀ rọ̀gbà yín ká lágbára Ọlọ́run, gbogbo ibikíbi tó bá ti ń wojú rere Ọlọ́run, Ọlọ́run á máa fàánú wá wọn rí ni. Torí ọ̀rọ̀ tẹ́ máa ń sọ, ẹ̀yin àti ẹ̀pà, in fact, ó dàbí pé ìyá bàbá lọ́jọ́ bí yín tá bá dẹ̀ sọ pé ọ̀jọ̀gbọ́n tó jọ̀gbọ́n jẹ́rí, èmi fún yín professor fún yín látàlẹ́ yìí lọ. Àwọn kì í ṣe pé irú professor àwọn aṣábàdú, àwọn Pastor Ruga, tó jẹ́ pé wọ́n á sọ broken, wọ́n á sọ Tel Aviv, wọ́n á sọ èdèkéde, wọ́n á ní wọ́n á ń fọgbọ́n kọ́ àwọn èèyàn jọ. Kì í ṣe irú yẹn o, because ìjìnlẹ̀ ọ̀rọ̀ àti ọgbọ́n àti òye tẹ́ máa ń sọ, ọpọlọ èèyàn máa sílẹ̀ ní àwò pé no, mo mọ ibi tí mo ń lọ, mo dẹ̀ mọ ibi tí mo ti ń bọ̀.
God bless you, Àwọn tó kùnà, ẹ ṣeun, ẹ ṣe, kó àdúró tí o.
Ẹ ṣé, ẹ máa bẹ́tù lọ.